Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lunch box, lunch mo ti ṣa. Ẹ wò, ẹrù eléyìí sìn, mi ò ta o, but bí mo ṣe, because ó mọ́ èmi lára kí n máa ra àwọn nǹkan tó unique, nǹkan ẹ wò tí ò kàn mọ́ àwọn nǹkan, ó ti mọ́ mi lára. Ẹ rí bó ṣe wà yìí, school bag ni, school bag ni, but àwọn ọmọ mi ni mo rà fún, àwọn grandchildren mi ni mo rà fún, you understand? Ó ti mẹ́mi lára irú nǹkan báyìí. Ká nígbà tí mo ṣì ń ta ọjà yẹn tó jẹ́ pé àti máa ti ṣàjọ, bó ṣe jẹ́ pé holiday wọn ò ní pẹ́ gbọ́ holiday time, wọ́n wọlé lọ́nfà báyìí, oríṣiríṣi báàgì lè máa ń rí ní máa ń ṣe. Mo ṣe ṣége children bags, mo dẹ̀ máa ń ṣe àwọn kinní yẹn náà. So àwọn ọjà tó o bá rówó ṣe importation, try kó lọ sínú Èkó. Irú àwọn bags yìí, tó bá jẹ́ children kinní ló ń ṣá, irú àwọn bags yìí, má kàn lọ máa time àwọn ọjà yẹn, kó máa wo season season ni kó máa fi ta ọjà, kó máa fi ra ọjà. Irú ẹ̀yin tó jẹ́ pé ẹ mọ̀ pé ah, àwẹ̀ ti wà ń tà ń sìn, tó jẹ́ pé mineral ló ń tà, wà á ti ní freezer ẹ̀ tó máa ti tutù lára dì, freezer á ti tutù tó máa tó, even bó jẹ́ generator kò fi gbé. Time gbà tí kíní yẹn ń wá, tí àwẹ̀ táwọn èèyàn ń ṣìnù ní gbogbo àdúgbò yín yẹn báyìí, wọ́n máa kó gbogbo tiẹ̀ tán, ó máa tà. Ẹ máa wo season kẹ́ tó máa ta àwọn ọjà, kẹ́ máa fi ta àwọn ọjà yín. Lẹ́yìn ìgbà yẹn, wàá ti wòye pé òkè o, tí n bá ra àwọn time Christmas, àwọn aṣọ ọmọ kéékèèké, ó máa ń lọ. Ó lè ra aṣọ ọmọ kéékèèké, wàá kàn fi tún mú mọ́. Ẹ wo aṣọ ilé ọmọ kékeré irú sì kó tó time gba Christmas, bóyá mo wá wá sí China, màá ti polówó, wàá ti fi wọn àwọn èèyàn, wàá ti àwọn èèyàn á ti rí à ṣe láṣọ ọmọ yẹn. Bí ọgbọ́n tó máa dá nìyẹn. Ohun tó tún mú business ẹ̀ grow lórí gbogbo èmi ní orí profile ẹ̀, status ẹ̀, gbogbo àwọn nǹkan tó wàá máa roll, gbogbo àwọn business wàá máa roll, nǹkan tó ń tà ń bẹ̀ wàá máa roll ẹ̀, àwọn èèyàn máa rí. Tí ò bá jẹ́ ìní Sunday ni, bó ti náà pictures kan tó jẹ́ pé táwọn mo ní tó yẹ pé yẹ kí n máa roll ẹ̀ lórí kí n bọ̀, torí pé ó bọ́ sí Sunday, mi ò ṣe tí tó wọ́n máa fi di bíi a ti wà ní 10:27 alẹ́ nsìn, tílẹ̀ a bá máa ṣú, tó bá máa fi di 12, tí òun ò báyìí ti gbé mi lọ, torí òjò ẹ̀ atẹ́gùn yẹn fẹ́ gan, tí òun ò báyìí ti gbé mi lọ. Òru àná ẹ rí pé mo ti ń sùn, tóun ò bá gbé mi lọ, mo lè post. Ẹ̀yin tẹ́ ní custom, tẹ́ fẹ́ rajà, màá dá yín lóhùn. Ẹ̀yin tẹ́ ti béèrè ọjà yín, màá dá yín lóhùn, you understand? Mo Sunday mi ń dá, mi ò ń ṣe business, mi ò ń ṣe business. So irú èyí gan, nígbà tí mo wà káàtì, mo rí owó kan, mo ní, "Ah, ta ló lè san owó báyìí?" Mo ń gbàdúrà, kò tiẹ̀ mo wò wípé kò new customer yẹn gan, ṣọ́jà ọjà tó fẹ́ rà gan. Nígbà tí mo ṣe forí ṣe gbogbo calculation tó ọmọ yẹn fún mi, ọjà ojú bíi five something lọ. Mo wò pé ah, but owó yẹn kò ń tẹ̀, ó jìn gan. Mo wá wò pé ta ló lè san owó báyìí sí account mi? Jésù. Mo nígbà tí màá rí, tí mo kàn rí, ah, mo ti get ẹni tó send owó yẹn. Bí mo get ẹni yẹn, ẹni yẹn mo kàn sọ fún mi pé ká má sọ̀rọ̀ business. Ẹni ẹ lóun náà mọ̀ pé mo ní àsọ̀rọ̀ later tó bá ti di Monday, ṣóye yín? So irú kíní yẹn wá tí máa ẹ máa flash ẹ̀ sórí kíní, àwọn èèyàn ti máa mọ̀ pé nǹkan báyìí ló ń ṣe. Tó bá ṣe business, má tijú. You have to be confident of what you are doing. O dẹ̀ gbọ́dọ̀ tún kó máa wò pé ah, wọn gbọ́dọ̀ rí pé mò ń ṣiṣẹ́ kan. Kò síṣẹ́ tó tí èèyàn gbọ́dọ̀ mọ̀ ẹ́ mọ̀. Mo fẹ́ wọlé, mo fẹ́ wọnú hotel mi sìn, mo rí mọ́tò tán fi ń kó gbé, inú bí mi, ó ń rùn, gbogbo bẹ́ẹ̀ ń rùn nírú kí wàá lélẹ̀ bọ̀. Mo ṣáà pé máa bọ́ sínú yàrá mi, Kẹ́ ẹ lè mọ̀ pé kò síbi tí wọn kì í kó gbẹ̀dé. Ẹlòmíì, iṣẹ́ akógbẹ̀, iṣẹ́ akógbẹ̀ ló ń ṣe, but that ẹ proud láti lè sọ pé ẹ tẹ bá fẹ́ kó ṣáláńgá yín, mò ń kó ṣáláńgá mi ì tí rẹ̀ ni tó ń post ẹ̀ lórí social media. Gbogbo àwọn iṣẹ́ tó jẹ́ pé ẹ̀yin ò ní fọkàn sí, people will patronize you. Ẹ má tijú iṣẹ́ tó ń ṣe. Ah, èmi kò gbẹ tí wọ́n pé iṣẹ́ mò ń kó gbẹ, mo fi Ọlọ́run búra, má ti kó ìgbẹ́ dé àìmọye ìlú, torí pé àwọn máa pè mí. I will be proud of what I'm doing. Ṣé káwọn máa ibi ìgbẹ́ yẹn lẹlòmíì ni ẹlòmíì ti ń bọ́ ọmọ ẹ̀ bọ́, ẹlòmíì ò fẹ́ kọ́ mọ̀ pé mò ń kó gbẹ̀ kán lọ mọ̀ pé gbẹ́ mò ń kó. Wàá tún ṣe tó tún máa, wàá tún wọṣọ, wàá tún post, wàá tún fi ara ẹ̀ hàn pé, "Ah, this is what I'm doing o. Tẹ bá fẹ́ kó gbẹ́ léyìn o." You be surprised àwọn tó máa pè é pé, "Ah, ẹjọ́ á bá kó gbẹ́." Ṣebí iṣẹ́ ẹ̀ ni. Bí mo ṣe wà yìí, kò sí nǹkan tó máa ń ti èmi lójú tó bá ti jẹ́ àwọn tó máa mówó wá. Tó bá wà àwọn èèyàn pé à ẹ kọ́ máa lọ sọ pé iṣẹ́ kan ni mò ń ṣe, o ò ní débì kan. Àìmọye àìmọye iṣẹ́. Mo rí àṣírí iṣẹ́ kan lately, mo lanu ni. Ah, mo ní ṣó lè tó bá ti mọ̀ pé kínní immediately, tó bá ti mọ̀ pé kínní yìí ó, ah, kínní yìí ó dẹ̀ yọ nǹkan kan o. Wàhálà ẹ̀, ìgbà tí business card ṣì ń ṣe, mo business card mímí lè ka, máa ṣe business card lórí each business ni. Tí n bá ti rọ́nà kan, máa ṣe business card. Kí ló kàn mí? Mi ìdẹ̀dá ṣe business card rí, máa rówó lórí ẹ̀, máa ṣiṣẹ́, máa rówó lórí ẹ̀. Má jẹ́ káwọn èèyàn máa wẹ́ wọ́n máa ní mo tún ṣiṣẹ́ kan, ṣe oríṣiríṣi iṣẹ́ tó gbogbo mọ. Gbogbo àwọn iṣẹ́ tó bá mọ̀ gan, ìwọ gan fúnra ẹ̀ wàá lọ kọ́ bọ́n ṣe ń ṣe. Mo sọ nígbà tí máa bẹ̀rẹ̀ sí ta aṣọ, mo lọ sí Òṣòdì, ọ̀sẹ̀ kan mo fi ń wọ mọ́tò lójoojúmọ́. Mo fẹ́ lọ kọ́ bọ́n ṣe ń to aṣọ láì wọnú ṣọ́ọ̀bù ẹnìkan. Mi ìwọ ṣọ́ọ̀bù mi lọ kọ́ṣẹ́ ń bẹ̀. Tí n bá fẹ́ ṣe pé mo fẹ́ ṣe báyìí, máa kàn dúró, mo lè dúró lọ́wọ́ kan kan máa ń to aṣọ lọ́ọ̀kan. Mo dẹ̀ ti ń wo nǹkan tó ń ṣe ń bẹ̀, mo dẹ̀ ti ń wo nǹkan tó ń ṣe ń bẹ̀, mo ti ń wo nǹkan tó ń ṣe ń bẹ̀. Máa dúró, tí n bá kó bẹ̀, máa tún change position, mo tún ti lọ bòmí, torí mo fẹ́ mọ̀ wọ́n ṣe ń tò. Nígbà tó di pé mo fẹ́ ṣe final kinní bí ọjọ́ 2 mi tó kù, mo wá di pé mo ṣẹ̀ wá ń wọnú kinní, màá ra lọ dúró, màá lọ máa ná aṣọ. N bá ná aṣọ ń bẹ̀, ẹni tí bá rí pààrẹ̀ balẹ̀ pé ó jẹ́ kinní. Ìgbà yẹn, ayé lace, tí lace, àwọn baby lace tá a máa rà ní 1,500. Màá wá dúró, màá wá dúró, màá ní mo fẹ́ ra lace. Bá ti mú ìdí tó mú yẹn, colour tó mú yẹn, mi ò ń kọ́, mo fẹ́ mú tó bá ti ajẹ́ kó wọ wálẹ̀ wọ̀, tó bá wọ wálẹ̀ báyìí, mo ń fọgbọ́n ṣọ ni ìrìn yẹn. Ẹ lọ wá ìdí ibi tí ọjà ti ń wá. Má kàn lọ jókòó tẹ́tẹ́rẹ́ kan, kó kàn jókòó. Ẹlòmíì, obìnrin ló pe rẹ, o fẹ́ ṣe business, o lè dìde, o wàá já ẹ̀, wàá já sọ̀hún, já síbí. Tẹ bá dẹ́kun sí, ẹ máa rí àwọn ọkùnrin yányán men tí wọ́n ti ń taṣọ. Àwọn iṣẹ́ kan tẹ́yìn obìnrin kan, tẹ́yìn ọkùnrin kan rò pé kò ṣeé ṣe, àwọn ọkùnrin tí ń ṣe ń sìn. Kò má sọ pé iṣẹ́ kan iṣẹ́ obìnrin ni. Obìnrin míà ní iṣẹ́ kan iṣẹ́ ọkùnrin ni. Iṣẹ́ ò ní iṣẹ́ ọkùnrin. Kò síṣẹ́ tèmi ò lè ṣe. Area bí tó bá gbé wá, even tó bá wà l'abroad, there are things you can do on your own. Tó bá wà l'abroad, ẹlòmíì mú oúnjẹ sè gan, ó mú oúnjẹ sè bí ó mú oúnjẹ sè, ó ò lè mú kó mú mọ́ business, kó máa mú kó máa fi ṣe, ah, kí máa fi ṣeré ọwọ́, káwọn èèyàn mọ̀ pé mo mọ̀ ọ́ ṣe. Tó bá ibi tó ti fi ń ṣeré ọwọ́, táwọn èèyàn ń rí ẹ tán, rí pé òun ṣe ibẹ̀ yẹn, wọ́n máa fún ẹ níṣẹ́, ò ní mọ̀. Àwọn èèyàn báyìí, tẹ́lómi bá wọn, ẹlòmíràn ní madam, kò sí bó ṣe lè hùn kó rí. You learn more. Try to learn more. Tó bá tún kàwé, try kó máa ní àwọn nǹkan kan tó máa máa ṣe, tó máa kọ, tó máa yàtọ̀ sí nǹkan tó ń ṣe yẹn.
Má dúró lórí pé ẹ èmi kínní. Ẹ wo dọ́tà mi, ó irun ní gbogbo àdúgbò ibi ìgbẹ́ ní sẹ́ńjọ́ yẹn, kò sẹ́ni tó máa ní professional photographer ni ọmọ mi tẹ̀ ń wò yẹn. She is a professional photographer pẹ̀lú pọ́ńtarun ó ń jẹ́. She is a professional photographer. Ó dẹ̀ tún ṣóúnjẹ, ó tún ṣe àwọn tó máa ń ṣiṣẹ́ inú ilé yẹn ni iṣẹ́. Ẹ̀mọ̀ bí iṣẹ́ ìlú òyìnbó ṣe rí, wọ́n máa sọ home to kínní. Kò sí excuse níbì kankan láti má make owó immediately. Ṣẹ́rí tó bá ti rí, even káwọn òbí ẹ̀ máa ṣe gan, kí wọ́n náà tó bá ráwọn tó ń ṣe, you too o lè keen to it. Immediately àwọn ọmọ tèmi, wọ́n ti mọ̀ pé property ọmọ ó máa ó wà ní brain wọn ni tó ti mọ̀ ẹ́ pé property you can buy and you can rent out, you can own immediately. So fúnra rẹ̀ máa mú nǹkan tó lè máa mú owó wá fún ẹ, kó bá máa ṣerú ẹgbẹ́. There is no excuse anywhere. Meanwhile, tó bá tún wá rí èèyàn tó ń ṣàánú ẹ, tó ń fún ẹ lọ́jà, ṣe rí, tó bá rí àwọn tó ń kó ọjà fún ẹ, tó ń fọjà ràn ẹ́ lọ́wọ́ pé gbà, jẹ́ ẹni tó jẹ́ olótìtọ́. Èmi ò fáwìn o, ah, èmi ò lè jẹ́ gbèsè o. Irọ́ funfun ló pa. Kò sọ́jà tí ò sí credit o. Tó bá rẹ́ni fún ẹ ní credit, ìwọ náà wàá ṣe bí ọmọ dáadáa, má bàbẹ̀ jẹ́, torí tó bá ń gba ọjà credit náà, ó yá gbéyàn. Kí ni mo sọ fún yín? Ó yá gbéyàn ọjà fún yín. Tẹ bá ríyàn fún yín lọ́jà, bóyá ọkọjà wà fún yín, ó ti ah, ọjà 2 million rí. Ìwọ tán fún láwìn ọjà, tó gbàwìn ọjà, ibi tó ti gbàwìn ọjà lákọ̀ọ́kọ́ tó yẹ kó dara mánéjà rẹ̀, ìwọ ló bọ́ síta, ló bẹ̀rẹ̀ sí náwó, ló ń lọ ṣẹgbẹ́, ló ń bó aṣọ sára. Bóyá wọ́n gbé turkey fún ẹni, bóyá turkey ni ó jẹ. Tó bá ti ní control lórí oúnjẹ tí wọ́n fúnra rẹ̀ bá lè fúnra, tó bá lè fúnra ẹ ní kóra ẹ níjàánu oúnjẹ, kò ń pẹ́ tí wọ́n máa fi make ẹ̀, kò ń pẹ́ tí wọ́n fi make ẹ̀. Fún o fẹ́ yáwó ṣe business, o gba owó, ẹni yẹn yá ẹ lówó, mo yá ẹ lówó fún oṣù 6 o, o wá gbowó lọ́wọ́ èèyàn oṣù 6. Ẹlòmíì wọ́n ya lówó, kò ṣe kí wọ́n gba interest lọ́wọ́ ẹ̀ o. Ẹ̀yin kankan wà bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n ya yín lówó, wọ́n gba interest lọ́wọ́ yín. Ẹni tó yá ẹ lówó tí ò gba interest lọ́wọ́ ẹ̀, mọ̀ ẹ́ pé tó bá gba owó, wàá san interest. So kí sọ̀rọ̀ lórúkọ rẹ̀. Tó bá ti wá rí owó, bóyá èèyàn yá ẹ lówó, ó fowó ṣe business. Irú example tọ̀dọ̀ tèmi ń sìn, èmi ò kì í ṣe yáàyàn lówó, bóyá yá mi lówó investment. Ẹ mọ̀, my husband does not want me to do it again, you understand? I'm not doing investments now. My own investment is when you borrow, when you give me, like maybe you give me like 2 million naira now, by end of the month, after 30 days, let's say you gave me five on the fifth, 10% ní tí wọ́n bá fẹ́ mi 5 million sí, ká ló fún mi January, wàá gba 5 million 500 ní February, March wàá gba 500, tó bá di April wàá gba 5.5 million. Ó máa gba gbowó ẹ̀, wàá tún gba interest lé lórí. Mo yá wò ló bá ń ṣe pé, ah, àwọn tó yẹ kẹ ẹ dáwó wa padà, ló bá bẹ̀rẹ̀ sí. Mo kàn ń wò ni, because number one, kí ni mo fẹ́ ṣe already? Ìyẹn ti kó nu agenda tèmi nìyẹn. With ₦1 million, mo lọ́kàn rẹ̀ pé ó máa gain 150,000. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook yẹn, ẹ pẹ̀lẹ́. Mo ti sọ fún yín page, ẹ má flag mi, ẹ má flag mi. Ẹ̀yin òkú èèyàn, ẹ má flag wa ń bí. Àwọn ò bá ti ń wá tiwa là ń ṣe. So mọ̀ pé 1 million tó bá rẹ́ gbà yẹn, mọ̀ pé owó tó máa rí, ó máa rí 150,000.
Lóṣù kan, irú ọjà tó fẹ́ fi 150,000 yẹn gain yẹn láàrin oṣù kan yẹn ni kò tètè mọ̀. Tètè bá brain ẹ gbọ́dọ̀ máa ṣiṣẹ́ ni kí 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 kí. Ó lẹ́lòmíì fi máa pa awúmọ̀ ẹ̀, báwo ló ṣe sinmi ẹ, kò tí ẹ̀ sinmi, kíní kan kíní kan. No, there is no how ó máa rí ọjà. Kò irú èmi sìn kò bí mo ṣe ní mi ṣe investment sìn, mo ń try láti mú àwọn tó mọ̀ wọ́n pórí social media of kìíní kan kìíní kan gbogbo nǹkan bẹ́ẹ̀. Àwọn kan ni a jọ ń ṣe business already tẹ́lẹ̀. Ṣé mo tí nǹkan ò bá ṣẹlẹ̀ ẹ ní àwọn èèyàn kan ò ní ríyàn. People will not notice. Àwọn èèyàn ò ní ríyàn. Ṣóye yín? Àwọn èèyàn ò ní ríyàn. Irú mi tí mo lọ ṣe, tí mo ibi tí mo lọ láàárọ̀, tí mo kọ́ lọ lánàá, mo wọ China, mo ṣe ọkọ̀ wọ China. Ibi tí mo kọ́ lọ, mo mọ business tí mo lọ ṣe ń bẹ̀ yẹn, mo mọ bí gbogbo ẹ ṣe fẹ́ rìn. Kò yé yín? Mo bí gbogbo nǹkan tó mo fẹ́ ṣe, everything ṣe fẹ́ rìn, I have arranged myself. Ọmọ Jésù rèmi jọ ní China náà ń pè mí. Bẹ́ẹ̀ ni, China náà ń pè bí mi lè mo bá mi lè máa ṣe business over 20 years nílùú yìí. Over 20 years mo ti ń wá sílùú yìí. Ká máa sọ fún mi pé, "What do you want to tell me? Story olùfẹ́ sọ fún àwa, ọ̀rọ̀ olùfẹ́ sọ fún èmi tí mi ò ní rí?" Kò yé yín? Tí mi ò ní rí. So gbogbo kíní yẹn tí tó o bá ti understand ẹ̀, o understand ni. You understand? O understand fúnra ara ẹ wá ti mọ̀ pé kíní tí n bá tà sí, tí n bá sáré rà sí, tí n bá sáré polówó ẹ̀, á pàpàpàpàpà, ṣòwò yẹn máa yọ, then ṣòwò ẹni tó ní business máa yọ. Torí ó ṣeé ṣe tó yẹ pé tó bá ṣe business, ẹ tó sọ pé ó fẹ́ lo ẹ, ó lè sọ pé ẹ bá mi kówó mi o, kò lè kówó ẹ̀ fún padà lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ business person, má máa ná owó tán. Owó àìbámọ̀ ọjà lè yọjú tí wọn náà máa sáré rà. Bí mo ṣe wà yìí, mi ò ń àwọn kinní yẹn kó ṣe gbogbo nǹkan láwọn máa gbé síta mọ́, torí mo rí pé bí èmi ṣe wà yìí, kì í ṣe tẹnu. Enviness wà ń bẹ̀, enviness wà ń bẹ̀. Kò dẹ̀ sí o lè máa ṣe nǹkan kó máa ṣàṣeyọrí káwọn èèyàn máa envy ẹ. Fúnra ara ẹ wà á ti náà business tó fẹ́ ṣe lọ́kàn ara: eléyìí ni mo fẹ́ ṣe, eléyìí mo fẹ́ ṣe, eléyìí mo fẹ́ ṣe. And you do it, you will make your money. Báyìí káyọ̀ máa tọ̀ ẹ́ jẹ́ kọ́ máa tọ̀ ẹ́. Àwọn business kan wà tó yẹ pé àwọn máa sọ pé èlé là ń rà, èlé là ń gbà, èlé là ń rà, èlé là ń gbà. Irọ́ náà pa fún yín. Tó máa sọ pé, ah, business ẹ kò fi bẹ́ẹ̀ ṣeré, akọ manage ni o, kò fi bẹ́ẹ̀ ṣeré, o dẹ̀ wá ń di ẹ̀, kò fi bẹ́ẹ̀ ṣeré, o kọ́lé, kò sí bẹ́ẹ̀ ṣeré, o dẹ̀ mọ́ ọmọ lọ lóyìnbó, kò sí bẹ́ẹ̀ ṣeré, ìwọ náà bá wọn. Irọ́ ni, kò sí èrè wà ń bẹ̀. Májàjẹpa ló máa ń ní oní kí wọ́n máa lé. And again, yàtọ̀ sí pé ìwọ tó lọ yáwó àbí wọ́n yẹ lówó ṣe business, mo ti sọ yẹn. Lẹ́yìn ìgbà tó wáyé pé ó yáwó, ó lọ yáwó ṣe business yẹn, tó bá fẹ́ ṣe business, it is not a must kó lọ get a shop. It is not a must. Tó bá jẹ́nu yàrá ẹ̀, bó jẹ́nu ilé ẹ̀. Now online ó ti gba gbòde kan. Èyí tó yẹ kẹ́lòmíì máa polówó ọjà ẹ̀, kó máa ó lè wá nílé ẹ̀ kó polówó. Tọ́lọ́run bá ti bẹ́ẹ̀ ṣe báyìí, ẹnì ẹlòmíì wà, ó bí ọmọ kékeré kan, ọmọ ẹyẹ kan, ó lọ gba three bed, ah, visitors room lélẹ̀, ah, ọmọ mi máa lélẹ̀, ah, kìíní kan. Ọ̀rẹ́ mi, tó bá ní three bed, fi ẹyọ kan kó fi bẹ̀rẹ̀ sí ṣe business ẹ̀. Inú ẹyọ kan tó fẹ́ fi ṣe business yẹn, kọ́kọ́ fi plywood kó fi gé sí méjì. Tó bá fi plywood gé sí méjì, ẹgbẹ́ kan wọ́n máa fi kó ọjà yẹn sí, tó jẹ́ bí pálípálí, tó jẹ́ àwọn rough bíi tí ò ṣe display.
Wàá fi ibì kan ṣe show warehouse, show glass, show kínní tó mo máa fi wọ̀n kọ̀ọ̀rọ̀ lọ ṣe níwọ̀nba. Kò dín dandan kó lọ wá furniture tó wá bẹ tán tán ní à oyè kan lọ ra àwọn, lọ káàkiri bí wọ́n ti máa ń to àwọn àga fairly use. O lè lọ sí Ìjẹ̀ṣà lọ́nà Ìlàsà, wọ́n wà ń bẹ̀, wọ́n wà lágége, wọ́n wà Ṣógúnlẹ̀, wọ́n wà lágége, wọ́n wà Ṣógúnlẹ̀, wọ́n wà nílàsà, wọ́n wà káàkiri. Àwọn tó máa ń ta fairly use nǹkan yẹn, tó bá jẹ́ kó ló ń gbé, tó o bá sí lẹ́kọ̀ọ́, tó bá lọ sí lábẹ́òkúta, gbogbo àwọn olùkẹ́ ẹ ti rí àwọn tó máa ń ta àwọn àga, àwọn nǹkan fairly use yẹn. Wọ́n á lọ ra fairly use. Kò dín dandan kó ra tuntun. Má lọ máa ṣe kọjá ìyá ara ẹ̀. Fairly use, kò dín dandan kó ra tuntun. Tó bá débi tó ń ta fairly use yẹn, o lè tún rí àwọn nǹkan tó tún fine yàtọ̀ sí tó jẹ́ imported. Àwọn nǹkan gidi wà ń bẹ́ẹ̀ gbà mí. Wá rà á, wá dẹ̀ tún bẹ́ẹ̀ wá ra ṣe níwọ̀nba. Ṣó glass yẹn, wá ra ṣe, wá ra máa manage rẹ̀. O lè lọ sórí market place kó wá. Market place wà ní Nàìjíríà tó jẹ́ kó you fairly use furniture, wá wá bẹ̀, wá rà. Má kọjá ìyá ara ẹ̀. Má lọ fi owó ẹlòmíà lọ fi bíi 3 million ọwọ́ á lọ fi gba ṣọ́ọ̀bù. Lẹ́yìn tó fi 3 million gba ṣọ́ọ̀bù, wàá ṣe wàá owó tó fẹ́ fi furnish ẹ̀. Lẹ́yìn tó furnish ẹ̀, 5 million ti lọ tán. Wàá máa pò yìí kiri, kí ló fẹ́ fi kó sínú ẹ̀? Kò sówó ọjà. With that 5 million, you will become somebody. Bẹ̀rẹ̀ inú yàrá ẹ̀, inú yàrá kan nulẹ̀ yín. Ìwọ àtọkọ ẹjọ́ máa lo yàrá kan. Yàrá kan tó bá filẹ̀ fọmọ ẹ̀, kó bọ́ sí tọmọ ẹ̀ mọ́ àtọmọ́ ti ẹ̀ kìíní. Meanwhile, kí náà ọmọ ń sùn, visitors. Ẹ lọ ra àwọn kìíní, àwọn mattress, àwọn chair tó máa ń ní mattress inú yẹn, tó yẹ pé ó máa wà ń bẹ̀, tẹ́ máa máa ṣí, tẹ́tílẹ̀ bá ṣú, ẹ máa fi ṣe bed, ẹ sùn, ẹ tún jí, ẹ máa manage ara yín. Even tó bá yẹ pé visitor gan, ó lè gbé sínú sitting room ẹ fún àwọn àlejò kán sùn, kán máa lọ. Àbọ̀rọ̀ ní yàrá yẹrẹrẹ làbọ̀rọ̀ gbàlejò pé ẹ ó kú ní extra room, yẹ kí n wá sọ́dọ̀ ẹ̀. Àbẹ́mọ̀ pé àwọn ẹlòmíì gan sí àwọn tó ní extra room níbẹ̀ náà wá. Ọ̀rẹ́ mi, mo níṣòro, ó wà nílè sọ pé kò possible. Bọ́ngbà tó bá ti kọ́ jẹ síbì kan tó ti ń tajà ń bẹ̀, lẹ́yìn tó ti ń tajà, tó ti ń, you understand, bó ṣe máa bẹ̀rẹ̀ nìyẹn, wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Tó bá bẹ̀rẹ̀ sí ìtànú lébi tó gbé wà, máa wọn ọmọ mi, ọmọ kékeré sìn, wọ́n á fowó ṣe gbogbo ẹ̀ lọ. At the end of the day, customer ò ní wá. Tí customer kan wá máa wá, wọ́n á mú bẹ̀, wọ́n á gélé, á gé mi wọn customer lórun. Tó bá yá, customer ò ní wá mọ́, customer ò ní wá mọ́. Ẹ ṣe máa ṣe nǹkan yín wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ẹlòmíràn ní tóun ò bá ní ṣọ́ọ̀bù, àwọn èèyàn ní wá, àwọn èèyàn ní ṣe. Bẹ̀rẹ̀ ń bì kan inú ilé ẹ̀yẹn, ó lè jẹ́ bẹ́ẹ̀ lówó ṣọ́ọ̀bù tí máa jáde. Tó o bá gba ṣọ́ọ̀bù, ó lè jẹ́ store ló máa jáde. Ẹ rí pé àwọn èèyàn kí à ń sìn, wọn ò fẹ́ mọ ibi tó wọ́n á ní kẹ́ wá bá wọn. Wọ́n máa ní kẹ́ wá bá wọn níbi, wọ́n lè kẹ́ wá bá wọn níbi Ìgàndò. Ìwọ tó fẹ́ rajà, bàbá fẹ́ rajà tó cheap, wá lọ́nà jíjìn. Àwọn èèyàn ò ṣe gbogbo ṣọ́ọ̀bù wa wà ní island, ṣọ́ọ̀bù wa máa mainland, ṣọ́ọ̀bù kan wà. Àwọn èèyàn tóbi sí àwọn èèyàn kéré fún nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Bó jẹ́ ibi tó bá gbé wà, jẹ́ kí ibi tó bá gbé wà, ọjà ló fẹ́ tà, jẹ́ kí ọjà ẹ̀kọ́ mọ̀ pa ọjà yẹn cheap o. Tí n bá rí àti n bá ta, ó cheap. Táyọ̀ bá ti rí tó cheap, wọ́n máa wẹ wá bẹ̀. Kó wá nù olè, wọ́n máa wẹ wá. Jẹ́ kí ọjà ẹ̀ kó wà reasonable. So at the end of the day, everything máa work the way you want it. Má lọ gba ṣọ́ọ̀bù tó wọ́n, má dẹ̀ ṣe àfarawé. Ẹlòmíì, àfarawé ló wá débi ọjà. I want to be like somebody. I want to be like yourself. Má fi rẹ wéèyàn. Ẹ get, be like yourself. Be yourself. Fúnra ara ẹni kò jẹ́ orúkọ ara ẹ. Má lọ máa sásá bẹ́yàn, má máa lọ ṣe Because tó bá ti sá sábẹ́yàn, tó bá ti ń ṣe kúrúkúrú, tó lọ sá sábẹ́yàn, tó ti ṣe kúrú, you will not be able to free to do your whatever you want to do. You will not be able to free. But by the time you have your independence, do your business. Tó bá ti ń tó jẹ́ pé bàtà Dunlop ló ń tà sí, ìwọ lọ bá ẹni tẹ́ ẹjọ́ ń ṣe bàtà Dunlop, ojú ọ̀rẹ́ ẹjọ́ ń rajà, ẹ béèrè, "Mo fẹ́ rajà lẹ́nu ọjà ìlú lẹ́yìn fẹ́ ra ọjà 200 ní." "Ókè o, o tún fẹ́ lọ rà míì?" "Ẹ, mo tún fẹ́ lọ rajà." Òun iṣẹ́ ẹ lè máa jẹ lọ́wọ́ bíi tiẹ̀. Ó ṣe é ṣe kó gbọ̀ngàn ló introduce the business yẹn sí ẹ. Ibẹ̀ ni láti máa wá pé ó ga o, kí ló tiẹ̀ fi ń ta tiẹ̀ gan? Ṣe bá jọra ajá ni tiẹ̀ oní 200 kò tí ì ta, ìwọ ti lọ lẹ́ẹ̀mẹ́ta, ó ti ta tiẹ̀. Ìlara máa wá. Má ṣe ọ̀rẹ́ business. Tó bá fẹ́ ṣe ọ̀rẹ́ business, ṣe ọ̀rẹ́ pẹ̀lú ẹni tó jẹ́ pé ó wà neutral, tọ́jà yóò bára wọn mu. Tọ́jà yóò bá tún wá bára wọn mu, wá ẹni tó jù ẹ lọ lọ́jọ́ orí, tó ju tó jẹ́ gbogbo nǹkan ayé ló fi jù ẹ lọ. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò lè bínú ẹ. Ìyẹn bó ṣe àwọn míì wà gan tẹ́ pé wọ́n máa ní bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n máa ń bínú, but àwọn kan wà bẹ́ẹ̀. Wá ẹni tó bá jẹ́ ẹni tó ní ẹ̀mí Ọlọ́run, irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni kò máa súnmọ́, because èèyàn ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Má dẹ̀ jẹ́ káwọn èèyàn mọ bó ṣe tó. That has been my say for my advice àwọn èèyàn ni: má jẹ́ kéèyàn mọ bó ṣe tó, má jẹ́ kó mọ owó ọ̀tẹ̀, má jẹ́ káwọn èèyàn mọ owó ọ̀tẹ̀, regardless of who you are. Má jẹ́ káwọn èèyàn mọ owó ọ̀tẹ̀ ẹ. Always live pé ah, I manage náà ni. Ìgbé I manage yẹn, ó ní kó máa live. I always tell everybody tó wà lára mi, gbégbé ayé mo live, mo rán manage ni. Tó bá gbégbé ayé mo rán manage láyé yìí, by the time tí wàhálà ẹ̀ bá dé, you will not be able to cope. Nígbà tí wàhálà ẹ̀ bá dé, you will not be able to cope. Ah, I'm this o. Ah, mo ewu nǹkan tí mo rà, ẹ wo nǹkan tí mo gbé, ẹ wo nǹkan tí mo ní, ẹ wo nǹkan tí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Tí wàhálà ẹ̀ bá dé, ò ní lè stand it, ò ní lè stand it. So let people know the little tó bá ní. Tó bá ní nǹkan 10, jẹ́ káwọn declare mẹ́ta, táwọn èèyàn mọ̀ pé mẹ́ta ló ní àbí.